Ètò ìdìbò yóò wáyé lọ́dún 2023, Dr. Mrs. Gloria Shoda iná ni ó sọ bẹ́ẹ̀. Níbi ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń wòye bóyá tàbí ètò ìdìbò kò ní lè wáyé lọ́dún 2023 látàrí wàhálà ètò ààbò eléyìí tí ó mẹ́hẹ̀ ní Nàìjíríà báyìí, ààrẹ ẹgbẹ́ àwọn obìnrin ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Dr. Mrs. Gloria Laraba náà ni ó sọ ojú abẹ níkò fún iléeṣẹ́ Kaftan Television Yorùbá. Àbọ̀rẹ́ láti ẹnu Ahmed Rukayat.
Ààrẹ ẹgbẹ́ àwọn obìnrin ní Nàìjíríà, ẹ̀yìn National Council for Women Society in Nigeria, Dr. Mrs. Gloria Laraba Shoda ṣàlàyé pé kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà má fòyà tàbí kọminú lórí ìdìbò ọdún 2023. Ààrẹ ẹgbẹ́ àwọn obìnrin náà ní ètò ìdìbò yóò wáyé tí yóò sì tún lọ nírọ̀wọ́-ìrọsẹ̀ láìsí ìpalára. Dr. Shoda ní tí a bá wò ó, ọ̀pọ̀lọpọ̀ ló rò wípé ètò ìdìbò kò ní wáyé ní ìpínlẹ̀ Anambra, ṣùgbọ́n tí ìdìbò náà wáyé ní ìrọ̀wọ́-ìrọsẹ̀. Arábìnrin Shoda Laraba tún fi ìdánilójú rẹ̀ hàn pé kí ó tó di ọdún 2023, Olúwa yóò ti gba ìṣàkóso ní Nàìjíríà.
Kó tó di 2023, Ọlọ́run á ti ṣe nǹkan tó dáa ní Nàìjíríà. A ti ní àlàáfíà ní Yorùbá, a ti ní unity ní Nàìjíríà. Nígbà tí wọ́n fẹ́ ṣe ti Anambra, ẹ ṣáà gbọ́ nǹkan tó ń sọ, gbogbo everybody, kò sí anybody tó máa rò pé a máa dìbò ní Anambra State. Ṣebí wọ́n ti dìbò? Tí 2023 bá dé, a máa dìbò. Nàìjíríà á ti ní peace kó tó di time yẹn, á dẹ̀ máa dìbò, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ọlọ́run á gbàkóso.
Ààrẹ ẹgbẹ́ àwọn obìnrin náà tún gba àwọn obìnrin níyànjú láti sa ipá wọn ní dídáàbòbò àwọn ọmọ, ọkọ, ẹbí àti ará wọn kúrò lọ́wọ́ wàhálà ètò ààbò.
Nǹkan tí màá sọ nísìnyí ni pé kí gbogbo everybody kan ṣe àkíyèsí surrounding wọn, pé torí nǹkan tó ń ṣẹlẹ̀ ń lò, kí àwọn òbí kan máa mójútó àwọn ọmọ wọn, kán make sure pé wọ́n mọ ibi tí àwọn ọmọ wà at any particular time, kán mọ nǹkan tó ń ṣe. What are your children doing? Kán mọ nǹkan tí ọkọ wọn ń ṣe. Make sure ẹ mọ irú iṣẹ́ tí ọkọ yín ń ṣe so that kò ní go astray, because oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nísìn. Ẹ dẹ̀ ní sùúrù, ẹ dẹ̀ kún fún àdúrà.
Ahmed Rukayat ló ń jábọ̀ fún iléeṣẹ́ Kaftan Television Yorùbá.